O ti change ẹ̀ kúrò nínú program yẹn.
Yeah, mo ní kí n kọ wo highlight ti football match yẹn. Àwọn yẹn tó àwọn ọ̀sán nǹkan tó wà important. Kàn sọ̀rọ̀ nípa àwọn drivers tó máa ń sùn tó máa ń wa mọ́tò and reckless driving.
Ẹ ṣebí tara àwọn drivers yẹn ló ń bá wọn sùn. Àpò sùn lórí tara ẹ̀ là ń lọ fún.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ọmọ jàre.
Anyway, o ti ṣe tán?
No, baby, it's going to take me another 30 minutes.
Oh my. 30? Okay, that's fine. Ṣá máa jẹ́ kó exceed 30 minutes yẹn.
Alright. Àbí kí n bẹ get drink kò máa fi wo match ẹ̀ kò máa fi.
If I need anything, I'm gonna do it myself. Ìwọ lọ ṣiṣẹ́.
Alright, love. Alright, baby. Baby.
Yeah. All right. Oh, shit!
Mọ́mì.
Yes, ló ṣẹlẹ̀.
Yíba ilẹ̀ wà fóònù yín ti rí látara.
Ta ló wà lórí ẹ̀?
Sister mi.
Hello, my dear. Ọkọ mi, ṣàlàáfíà ni. Kí ló ṣe é? Nígbà wo nìyẹn? Ah, kí ló tó ń ṣe báyìí? Pàtẹ́lẹ̀ mọ́ pọ̀ strong yẹn wá ti pè mí àbí kò pàbúrò ẹ̀. Ah, èè Ọlọ́run bá mi fún ẹ lókun àtagbára òníra rẹ o. Ó jẹ́ ǹsán kan fún ẹ. Àìsàn ní bòmí mọ́ra kí n pẹ́. Pariwo mi síta kí n fi ẹ́ sílẹ̀. Torí láyé ìsìn àìsàn ò ṣe é pò mọ́ra o. Téèyàn bá ti rí stress nǹkan kan pọ́ ṣèyàn kéèyàn tètè pariwo síta ni. Bó bá ti pè mí náà, kí ni mò ń ṣe? Ó dà, ṣé kí n máa bọ̀? Ó dẹ̀ ṣọ́ọ̀pù tí wà òkè. Ìgbà mi ní fojú sunkún ẹnikẹ́ni yín o. Olúwa máa bá yín gbé o. Olúwa bá mi fún ẹ lókun àtagbára ẹ ò ní rògùn àìsàn o. Ọkọ mi, ṣàánú mi, ọmọ pẹ́ ẹ̀pọ̀ lọ́wọ́ mi o. Tó dẹ̀ ń jẹun. Ẹ máa gbìyànjú kó máa jẹ́. Ó dẹ̀ máa mú mi dáadáa. Àbí kí n ṣe ẹ̀fọ́ rírò kí ní káàbúrò ẹ̀ gbé wá. Ṣọ́ọ̀pù wà òkè. Ṣọ́ọ̀pù ẹ̀ dẹ̀ ń tọ́jú ẹ̀. Wọ́n ṣe. Pẹ̀lú ọkọ mi, ẹ̀ ní ṣàárẹ̀ lẹ́gbọ́n Ọlọ́run. Abolúwa máa wà pẹ̀lú ẹ̀. Ẹ̀ èmi náà pè ẹ́ títí alẹ́, ṣo ti gbọ́? Okay, take care, my dear. Mú mi dáadáa o, ṣo ti gbọ́? Okay, take care, my dear. Bye.
Ẹ mọ́mì, kí ló ṣe?
Ó ló rẹ̀ wọ́n láti bí ijọ́ 3.
Ẹ ṣé ìwà jẹ́ dókítà ni? Àbí kò lọ́kọ tó máa tọ́jú ẹ̀ ni?
Kí ló tó wá ń sọ̀rọ̀ báyìí nù? Tó bá lọ́kọ̀ ńkọ́? Ṣebí ìyá ẹ̀ lèmi tí kò bá ṣó láti jẹ́ kí n mọ̀ ní nà án.
Ẹ wo, kí ni jíjẹ pẹ̀lẹ́ ìyá ọmọ?
Jíjẹ rèé lórí.
Ah, mọ́mì, sọ nítorí pé ọkọ sì kì í sáà ní jẹun nínú ilé ìmọ̀.
Àlọ́ ó dájú. Ó dájú gan. Mọ tó ń ṣe ẹ́.
Kò sóúnjẹ fún wa ń sìn àbí torí pàrọ̀ èèyàn kò yá.
Àbẹ́ màá rí. Ó dájú, ọ̀dájú burúkú ní ẹnu ẹ̀ ló wà yẹn. Dígan lébè. Àfi kí oúnjẹ yìí ṣáá ni. Oúnjẹ yìí lẹ́nu ò lè dílé níṣẹ́jú kan. Ọkọ ẹ̀ ń bọ̀ àmú ẹ̀. Bá mú wọ̀ náà sí. Ẹ̀ tiẹ̀ fi lọ́rùn sílẹ̀.
Ẹ ṣe gan. Oh, why? Ẹ wo.
Nǹkan tẹ̀ ṣe yìí ò dáa o.
Ẹ ara yín ò yá, ẹ lọ sí hospital, ẹ wá lè lo àgbo sí. Ẹ̀yin fúnra ara yín gan, báwo lẹ ṣe mọ̀ nǹkan tó ń ṣe yín? Ẹ lọ sí hospital, wọn ò diagnose yín fún anything. Ẹ dẹ̀ lè mu àgbo, ó dànà o.
But nǹkan tó ṣe mí ti ń lọ ni, ti feel better.
Nǹkan tó ṣe yín ò lọ, kò lọ rárá. Ẹ mu àgbo, ṣé ẹ mọ̀ pé àgbo yẹn máa jẹ́ káwọn kinní yẹn tọ́jú sára yín ni? By the time tí kinní yẹn bá máa burst out, ẹ̀yin gan agbára yín ò ní ká. Ó dànà o, baby.
Àti nǹkan tí mo ń try láti sọ fún mi pé kẹ́ má ṣe self medication, okay? Ó better kẹ́ lọ sí hospital kan ṣe test fún yín, kán lè prescribe the right drug fún nǹkan tó ń ṣe yín than these local herbs self medication thing. Wà okay.
Ẹ má bínú, ò bá mi bẹ̀ pé kó má bínú. Mi ì fẹ́ máa bother every time. Mi ì ní má gbé tèmi wá bá every time. Torí ẹ̀ ni mi ì ṣe jẹ́ kó mọ̀.
Ẹ ní láti sọ̀rọ̀ nǹkan mẹ́rin kó complain. So,
Mi ò complain. Báwo lè ṣe máa sọ pé ẹ fẹ́ gbé wàhálà bá mi? Ẹ tún lọ parọ́ fún mọ́mì pé ti lọ sí hospital. Èmi tí mo wà ń tòsí yẹn, ẹ jẹ́ kí n mọ̀. Ṣé fẹ́ sọ mí lẹ́nu ni, sister mi? Kó dá o.
Má bínú.
Olúwa fún yín lálàáfíà. Báwo wà ní?
Ó ti better.
Ẹ kò try láti má jẹ́ kí irú ẹ̀ tó ṣọmọ lọ́wọ́ yín. Tọ́lá àfẹ́ máa lọ sí ọwọ́ jù.
Ẹ pẹ̀lẹ́, kẹ́ take care ara yín o. Ṣé ti gbọ́ o?
All right, all right.
All right.
Ẹ ṣé, ẹ délé láyọ̀.
Òun létí rù yẹn.
Ẹ délé láyọ̀, ẹ ṣé.
Fúnra rẹ̀ ní ó fura o, fúnra rẹ̀ ní ó fura. Ẹni tá ń bá sọ̀rọ̀, tá ò bá sọ̀rọ̀ mọ́ o, fúnra rẹ̀ ní ó fura. Jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ o, jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ. Wọ́n bẹ́ẹ̀ nìkan jà Ìbàdàn, ẹnìkan bínú. Jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ. Ẹ káàbọ̀ sà.
Ṣé wàá pa?
Ẹ kú àtàárọ̀.
Fún gbogbo ẹ̀.
Fún ìjọ nìyí.
Come here.
Yeah.
My love.
How you doing? Let me help you with the bag.
Aww.
Thank you.
Ah. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ń bàbá àwọ̀. Ṣé wàá okay?
Love in Tokyo.
No, even in London.
In London too.
Ẹ mọ bó ṣe ń lọ.
Ah. Ìfẹ́ yín àfi bíi ti Romeo and Juliet. Ah. Mo fọ́ o. Ah. Ìfẹ́ rèé. Ẹlòmíì ó sì nífẹ̀ẹ́ ara wọn, ìfẹ́ ọ̀wọ́ àwọn bẹ́ẹ̀ ni ìfẹ́ ọ̀gá mi. Ah. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá tún gbá. Ìfẹ́ tó tòrò Fàṣọ Àlàbí.
Ooh. Sugar.
Yéèpà. Ṣé o rí i pé Ọlọ́run ní kí mọ́mì pé? Ẹ́ láì kìí ṣọmọdé níbi táyé lajú dé yìí.
Wo, ewé àti egbò ni àwọn bàbá wa náà fi wúra wọn dàgbà. Àǹtí kan lọ ní káwọn gbìyànjú ẹ̀ wò ni. You know.
Ìgbìyànjú kọ́ nìyẹn o, ìkọjá àyè gbáà ni.
Wọn ò mọ̀ ní. Àwọn náà dẹ̀ ti mọ̀ sí, so I think now she knows that self-medication is nothing to write home about. Wọ́n máa wà careful pẹ̀lú àwọn local herbs tó máa máa lò.
Ó better. Kí ni ìwọ máa wá jẹ báyìí?
Oh my God. All I want right now is you.
Maybe you're funny. Ládùúrú stress ta go through. My dear, sọ nǹkan mi ìjàre tó bá ti lóò jẹun.
Okay. I don't want anything, but I just want you and then tí o bá ti lè fún mi nìyẹn. It's okay.
That's good for me. You know, kò lè work. You can help me pick my shoes, okay? I love you. Bí ebi wọ̀ ni mo ṣáà ń bẹ̀ látàárọ̀. Kò dẹ̀ má bínú sí mi náà. Ẹ́ ìwọ náà ṣáà rí gbogbo wàhálà tá go through lénìí. The stress was too much.
Mi ò bínú.
Kò bínú.
Ah, bẹ́ẹ̀ni tí ọjà yìí mo ní mi ò bínú. Ah, ewu lẹ́jọ́ olóṣì. Ó dẹ̀ ń pẹnu mọ́ stress, ó ń pariwo stress, stress, stress wo ló go through pé nítorí a lọ kí sísá yìí? Ṣé wọ́n ní mọ́tò ni? Ṣé wọ́n lè wa mọ́tò? Lórí mi ò understand ẹ.
Baby, you're raising your voice. Okay, kí ló máa wá jẹ?
Olóṣì. Sọ mí ní chairman garage oúnjẹ mo wáyé wá jẹ. Mi ò jẹun, ebi ò pa mí. Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ ni tó bá ti lè fún mi sóbì yìí just be.
Èwo ni so be it ẹ́? Ó ti rẹ̀ mí nà, wàhálà yẹn ti pọ̀ jù. Ẹ́ téèyàn bá dẹ̀ ní kéèyàn fọwọ́ ṣe ò ní gbà. Àwọn máa ní kò jọra wọn, kò jọra wọn. Ah.
Ó dà pé o mọ̀ èyí tó kọ́ nú ọ̀rọ̀ ẹ̀. Ó dà pé orí ẹ ti gbóná, ọpọlọ ẹ ti lọ, kó fọwọ́ ṣe. O mọ̀ pé Ọlọ́run gọ̀.
Wọ́n
Ọlọ́run gọ̀, kò mọ the same sensation lọ máa mú wá.
ẹ lọ gbà mí lọ́wọ́ ọkọ kí ló fariwo tó tó báyìí? Ìwọ ló mọ̀. Ó dàbọ̀ jàre. Dàrọ̀.
Ìyẹn dàrú.
No, baby.
Ọlọ́run tó dáa kò mọ nǹkan tó dá tẹ́lẹ̀, ọwọ́ Ọlọ́run nìkan fi ṣe.
Ga Ọlọ́run á bá wa parí ìjà wa.
Ọlọ́run gan. Mi ò mọ̀, mi ò mọ̀.
Bébí ìjọ jẹ́ kí n sùn.
Mama, ṣe gbogbo bíbí yìí ti ń pọ̀ jù. Tó kàn náà yìí, tó ń ṣe lè, tó ń ṣe gbá, tó ń ṣàwọ̀. Ṣé kò sí ibi kan tí mo ti lè ràn yín lọ́wọ́ bóyá àti tó bá ti ń bọ̀ ká kọ búlọ̀kù wọn lọ́nà bí apá ọkọ̀ ká kan, ẹsẹ̀ wọn ká kan? Eléyìí á jẹ́ kó dẹ́kun gbogbo ìtọ́kùn máa lọ yín káàkiri.
Ah, kẹ́ jọ má ṣe bẹ́ẹ̀. Ẹ má kan lápá, ẹ má kan lẹ́sẹ̀, jọ torí Ọlọ́run. Mi ì fẹ́ wàhálà. Mi ì fẹ́ kí nǹkan kan tọwọ́ mi ṣẹlẹ̀. Ẹ fílẹ̀. Ọlọ́run á bá mi yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀.
But mama, ṣé ẹ béèrè kan tẹ́ ṣe lọ́wọ́ kan ni? Wọ́n kàn déédéé mọ́ ìgbẹ́ kò lẹ́nu kankan tẹ́ ṣe bóyá kẹ̀tì ẹ̀gbọ́n lè gbà kí ni nǹkan tí mo ṣe fún
Ṣó fẹ́ gbọ́? Mi kì í ṣọmọ kékeré. Mi ì dẹ̀ kí í ṣòpò. Èmi náà ti pe ọkọ mi bí ìyàwó ṣe ń pe ọkọ lóru. Mo ní ṣé nǹkan kan wà pàtó tí mo ṣe fún mi? Ǹjẹ́ o jẹ́ mọ̀ pọ́kọ mi ò rí nǹkan gidi kan pàtó sọ? Ó ní ẹ pẹ́pẹ́ sí èmi o. Èmi ṣe owó tó wóró tó ṣọṣọṣọṣọ káàkiri àdúgbò. Èmi o. Èmi bá òun náwó òun lavishly. Owó náà dà.
Ẹ̀rí mama, wípé ẹ̀ ń ṣe ṣọṣọṣọ lọ́ fi yẹn pa. Wọ́n fi yẹn pa arọ ni. Ṣé ẹ jẹ́ pé tẹ bá lọ ládùúgbò jẹjẹ yín lẹ̀? Ẹ̀yin báyọ̀ kọ̀kọ̀ jà. Ibùdó gan jẹ́ pé tí wọ́n bá fún mi sí lẹ́nu gan ibi tó bá ní kó wà lọ́wọ́. Tó wá sọ pé ẹ̀ ń ṣe ṣọṣọṣọ. Tó fi jẹ́ pé kí tó wọ́n mi bíbá yìí gan, mo pe aago yín, pe aago yín, pe aago yín. Mo ní fẹ́ẹ̀ tó máa di ẹ́ sílé yìí pa. Ó tó ní fẹ́ fún mi láyè láti wọlé. Ṣẹ́yìn máma má jẹ́ parọ́ tó yìí. Ọkùnrin yẹn ń fúnra lára. Àkọ́kọ́ tá a fojú àwọn obìnrin níta. Tó jẹ́ pé obìnrin tábà ti ní tàbá fẹ́ jẹ́ kó máa lọ, wọ́n ní bá ṣe wùwà sí. Bẹ́ẹ̀ ni ọkùnrin nínú ṣẹ́rí màmá má jẹ́ parọ́ tó yìí, ọkọ yóò ní. Bẹ́ẹ̀ ni onífẹ̀ẹ́ yín mọ́ lóyún ṣe gbogbo eléyìí. Wọ́n mọ̀ pé tó bá ti ń fún yín láti tú tó bá ti ṣe tó ẹ̀ máa fòun lẹ́jọ́ onífẹ̀ẹ́ yín mọ́ ni.
Baby, mo ti ṣetán.
Ìgbà tó ṣe tán lóòótọ́, èmi ò ṣe àwọn oldies kind of stuff tó máa ń ṣe. Crazy styles. Let's explore, do some new stuff, like something that you can actually do, and then when we're not together, you can actually imagine and then with a month, oh my God, my husband. It's just doggy, hold you back, one corner, crazy styles that, man.
Ah, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé o ti gbàgbé pé ìyàwó lé ni mí ni? Mi ò ṣọmọ lọ́jà náà.
That's the more reason why we have to do anything. We can do anything. We are married.
Wo, mi ò do anything. Ṣó ti gbọ́? Ah, wọ́n máa sọ àwọn style burúkú. Èwo ni ká máa ṣe ajá? Ká máa hang, ká máa di kíní mú, ká máa di ní mú, ká máa di bẹ́ẹ̀dì mú. Ọjọ́ mélòó la fẹ́ ṣe yẹn dà? Mi ò like ẹ̀.
Ẹ ò like ẹ. Tí mo bá hang ẹ, ò like ẹ.
Mi ò kí enjoy ẹ̀.
O kì í enjoy kíni? Sound ẹ ò kì í yàtọ̀.
Mi ò enjoy ẹ̀. Ó máa kọ̀yàn lọ́fọ̀ọ́, máa dùn yàn. Kí ló ṣẹlẹ̀? Ah, ṣógun láyé ni. Tó bá lè ṣe normal yẹn, gbàgbé ẹ̀.
Ìwọ ni normal. Èmi ò ṣe normal. I'm tired of the normal. I'm tired of the normal. Kí ló ń jẹ́ normal?
Daddy àmọ́ mi.
Daddy àmọ́ mi èyí tó ṣe tó fi bí ẹ, òun náà ni ìwọ náà fẹ́ continue. Must you continue in the same trend?
Fílẹ̀ jẹ́ tèmi náà.
Must you continue the old trend?
Fílẹ̀. Mi like ẹ̀. Tó bá ti mọ̀ pé òní rọra ṣe èyí tí mo lè help ẹ ní kí n kàn ra wà báyìí.
Ó kọ́ rọra wà báyìí. Bóyá fẹ́ dúró náà ni.
Ẹ ò ṣe tí mo fẹ́ sọ náà kò ju pé lórí ọ̀rọ̀ owó school àbúrò ẹ̀ náà ni. Ẹ njó ìgẹ́kó tí kò bá ti lọ lánàá gan pàápàá. Gbogbo tó bá tiẹ̀ lágbára wọn ni kò fi ràn mí lọ́wọ́. Ọlọ́run ẹ àwọn ṣe ọkọ mi inú òní kan wú ẹ̀ tó ti mówó náà lágbára Ọlọ́run kò ní gbẹ. O ṣe ọmọ akẹ́wọ̀ náà, o ṣeun. Ah, wo o ṣeun o. Ní bá ní mi ò wọ́n rírì gbogbo nǹkan tó ń ṣe rọ́ ni mo pa o. Olúwa bá mi bùkún lágbára Ọlọ́run. O ò ní náà kan tó ní pàṣírí ò ní tú. O ṣe kí máa ẹ títí ìrọ̀lẹ́. Ẹ ok, màá retí ẹ̀ lákàntì. O ṣe gan. O ṣe ọkọ mi o.
Mo ti gbọ́ mà. Á gbọ́. Mo ti gbọ́. Ok ma.
Ṣé mọ́mì ni ẹ?
Àwọn ní o.
Ọ̀ ṣe kò sí problem ṣá.
Kò sí much. Wọ́n láwọn ní ìdá àwọn owó kan ni wọ́n ò dé sọ fún mi tẹ́lẹ̀.
Tí pé Bólúwa ti fẹ́ ń padà sí school, ẹ̀ mọ̀ pé máa ní ìdòwò láti sort yẹn náà out.
Oh, ìyàwó mi kékeré. Ah.
Ìyàwó ẹ̀ kékeré kan, ìyàwó ẹ̀ náà.
Okay, so bí èlò náà lọ ní?
Give and take, ₦80,000 máa tó.
80,000.
Ẹ kò tí pọ̀ jù. I think maybe we should make it 100,000. So tí ìyàwó mi kékeré bá gbà tiẹ̀, Mumsy will hold on to the rest.
Thank you, my love.
You're welcome.
Thank you. Gbogbo iṣẹ́ tó bá ṣe, ìwọ ló máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run. You're too wonderful to me.
You're wonderful.
Thank you. Ṣe.
Ẹ̀ mọ́mí, ṣó ti kó fún yín ní àbọ̀ ní kí n máa bọ̀ nílé òun?
Ó bàjẹ́ ṣá. Lẹ́yìn kẹ́ fún mi ẹ̀yìn gán gbà nílẹ̀. Mi ò rán ilé ẹ̀ má débẹ̀, tó ti gbọ́. Àtọ́bá débẹ̀ sí wọn bẹ̀rẹ̀ sí yọ gbogbo nǹkan tí ò pọ́n lọ́wọ́ tí ò pọ́n lẹ́sẹ̀ ló máa ní wọ́n wù ẹ́ bákan. Wọn tètè fún ẹ lóúnjẹ. Má lọ bẹ̀.
Ṣé bóun ló lówó fámílì wa? Ó dẹ̀ ti lóun fẹ́ fún mi lówó, ìgbà wo ló wá fẹ́ fún mi?
Wọ́n ti rọlẹ́ ẹpin àbí? Wọ́n ti rò pé ò lè lówó. Àlára òjò gbádùn ẹnu ìlú wa yìí. Inú owó yìí náà ló ti ń fún ẹ tó fi ń sanwó skul tó ń ṣe gbogbo ẹ̀ fún ẹ. Ọlọ́run jẹ́ ẹ lè san.
Mọ́mí, ẹ sọ̀rọ̀ náà, ṣó ní ohun tó ti kó fún yín ni?
Ẹbí òròjọ́ rojọ́ fi mí lẹ̀.
Ó dà ṣó ṣá prápá.
Èwo ni ó bẹ̀rẹ̀ slang burúkú ṣá prápra prápra club prápra ni.
Ẹ sọ̀rọ̀ jọ, ṣó ṣá prápra.
Wá dẹ̀ olówó lórí ṣá prápra.
Àǹtí, ẹ má jẹ́ kí n tàn yín. Ìdòwú ò kì í ṣerú ìbejì kẹta ọmọ ló jẹ́. Èwo ni kí ọkùnrin kan wá máa fi kan kẹ́kàn?
Ẹ wò, ẹ mọ̀ pọ́rọ̀ àwọn ọkùnrin. Tó bá ní gold lọ́wọ́ wọn kì í mọ iye, wọ́n á máa wá pàǹdà káàkiri. Tó bá lose gold ẹ̀ tán, wọ́n á máa sunkún kiri. Ẹ wo ọ̀rọ̀ wọn nìyẹn jàre.
Ẹ wò ó, gbogbo yẹn ò tiẹ̀ kàn mí rárá. Èmi ò ní pé kí Gàmbàrí má sùn rárá o, tí ò bá ṣáà ti kì í. Èwo ni ká máa ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ láyé fọkàn ká tún wá máa ṣe sáàkì fún ìyàwó?
Kí la wá fẹ́ ṣe? A máa gbà wọ́n ṣe rí náà ni. Ọkọ mi. Ọkọ mi.
Bímbọ́lá, kí ló ń ṣe ń bí báyìí?
Wọ́n bá mi sọ nǹkan.
Níbo jakujaku wo nìyẹn? Ó kẹ́ mọ́ fi ẹlẹ́sìn náà. Ó tún ti wá rojọ́ mi. Bímbọ́lá, láì ó jẹ́ nǹkan rí odó kan fún ẹ. Ó ní láwọn nìkan òṣòwò àjẹ́ máa yín o. Tó bá ní wọ́n ṣe mí ó máa ọ̀hún ẹ o. Má wí mi fa, má wí mi fa. Kí ni dé? Mo rojọ́ mi fún àwọn ará inúlé, mo tún bọ́ síta, ẹjọ́ mi ló tún rò. Mo ra recharge card 15 sórí fóònù mi lánàá, ẹjọ́ ló fi rò. Ó rojọ́ mi káàkiri àdúgbò, ó fẹ́ pa mí àbí? Kí ló fẹ́ sọ? Ó fẹ́ Ọlọ́rọ̀ gbọ́, ọlọ́rọ̀ gbọ́. Ó ní dìde àbí? Ẹ̀ ń tí bọ́. Ojú ló ń kọ́ ọmọ ilẹ̀ tó ń dájọ́, ìtò nílé dá, òun kọ́ ló máa kó ni. Ikú tó sì máa kú. Dúró síbẹ̀, máa fi mọ́tò gorí ẹ̀ mọ́lẹ̀ sí orí àpè.
Ìwọ ọmọkùnrin yìí, wàá kú ní tiẹ̀ wájú lágbára Ọlọ́run. Láìṣẹ̀ láìrò, ìyà máa jẹ mí o. Bí wàá ni mo fẹ́ lọ báyìí? Tí wọ́n ní kí n lọ sọ́dọ̀ màmí, mo tún máa dákún gbogbo bùkátà wọn ní báyìí. Ọ̀la rẹ̀, bó ṣì rẹ̀ ló yẹ kó máa jẹ́ o, lórí ibú.
Adúrú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín. Ẹ fi tóyàn kankan létí. Ẹ sọ fún mi, ẹ sọ fún anybody. Ẹ dúró, ṣọ́ fi yín ṣe ìyàwó sàárà fún mi? Wọ́n wá sọ yín di punching bag, wọ́n lù yín tinú tẹ̀yìn lójoojúmọ́.
Àbúrò kókó ṣe pé mo gọ̀. Ọ̀rọ̀ mi ló gọ̀ mí. Mi fẹ́ káwọn èèyàn máa kà fún mi pé mo ti lé ọkọ̀ kan bọ́ sí kan. Ni mo ṣe wò ó máa change, ó máa change. Àmọ́ ojoojúmọ́ náà ló fi ń ná mi.
Ẹ wo àǹtí, èmi ò tiẹ̀ rí ọkùnrin tó bá ń lu obìnrin gẹ́gẹ́ bí ọkùnrin tó ní làákàyè. Tó Bá mọ̀ pé obìnrin bí ẹnu ò lè kó, bóyá kó jáde lásìkò yẹn tí wọ́n bá rọ̀ kó padà wá sínú ilé kẹ́ẹ̀dẹ́jọ́ sọ̀rọ̀ nítùbínùbí. Eléyìí tó ṣẹlẹ̀ yìí náà ti jẹ́ kẹ́yìn mọ̀ pé ọmọ lẹ́lẹ̀ lásán tó bá gbèrú wọn sórí ẹni ó máa padà yí bọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má sunkún.
Sísá mi, Ọlọ́run ní pààyàn lẹ́kùn ṣẹgbẹ́ má sunkún mọ́. Ọkùnrin tó bá tiẹ̀ ti ń nà ìyàwó ẹ̀, ó dàbí ẹni tó ń fi ewé òwú lùdì. Ojú aṣọ ló máa ń pọrú wọn. Ẹ ṣáà take it easy, ẹ take it easy. Òun ni gbogbo ojú yín ti dúdú yìí.
Ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣẹ́rí, nǹkan tèmi rò lọ́kàn tèmi ni pé bóyá kí n rọra wà lọ́dọ̀ wa for the meantime. Tẹ́ bá wá feel pé ẹ fẹ́ padà síbẹ̀ yẹn mọ́, I mind bóyá ká gba apartment kan fún yín tó jẹ́ pé ẹ̀yin nìkan lè máa wà ń bẹ̀, tí ò ní di pé ẹ̀ ń jí láàárọ̀ ó di lúlù bí àlùbọ́lẹ̀. We won't mind to do that for you. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má sunkún.
Bàbá olórí burúkú lọkọ yín yẹn. Ẹ́ ojú yín. Ah! Ẹ́ Ẹ́
Bí ọkùnrin mi ti dà.
Nígbà tí wàpá mi ò wá ohun tí ọ̀sọ́nù kiri pápá ọ̀nẹ́dá tí wàpá mi ò ní wàpá èmi wàpá.
Èmi gan rí pé wà pa torí bẹ́ẹ̀ ṣe ń kọ jùjú lẹ̀ ń kọ hip hop ẹ̀ mix gbogbo ẹ̀.
Tí ẹ bá máa ṣe ti ẹ̀yìn ojú erí tó dé ni ní kí lèmi kọ́ tán. Gbogbo orin tàkàtúfè táwọn ọmọ sí ń kọ ni gbogbo ẹ̀ mo ti kọ sẹ́yìn tí mo ti jójójó. Ẹ wo orí eléyìí tí wọ́n ṣe fọkànnà fọkànnà fọkànnà.
Ẹ má jọ̀wọ́ kọ́nà àwa yìí. Ẹ wò, sister mi lẹni tẹ̀ rí wọ́n ti máa gbé bíbá yìí. Respect tẹ máa ń fún mi, òun ni mo fẹ́ jẹ́ kẹ́ máa bá mi fún wọn.
Wọn ò fẹ́ yánu ni ẹ jọra nǹkan méjì kan wà tẹ́ fi jọra yín, àwọn èèyàn gbọ́dọ̀ sọ síta.
Bàbá yìí ò serious o. Sister mi babaláwo.
Ẹ̀yin ẹ ṣeun ìyá wa. Àmín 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 àmín. Ẹ wò ọlá Ọlọ́run, ká sì dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àtìyàwó ọ̀gá. Ọlá wọn làwa ń jẹ, ọlá wọn la fi ń mì. Ẹ kò wá ní ìbàjẹ́ fẹ́yìn náà lé ẹ, ìbágbépọ̀ yín yóò tù wá lára. Ẹ ṣeun. Ẹ̀ka ìláyé.
Ẹ̀yin ń jó wọn kọ́nà. Báwo lẹ pè náà? Ṣé kìí ṣe tó máa ń díyàn mọ́ ẹ?
Ẹ jẹ́ àjọ
Ẹ̀yin àti tani? Bàbá má bẹ́ẹ̀ dí mi mú.
Ẹ̀yẹ mú mi kẹ́mi ní òun yín. Ẹ mú mi kẹ́mi ní òun yín.
Bàbá yìí ti yẹ wẹ́rẹ́. Ayé máa bá wọn ṣeré nìyẹn wà lára yín ẹ̀yin.
Ẹ wọ ẹ̀yìn wọn, ẹ wo ohun tí mò ń sọ nù. Ẹ ti rí, ẹ ti rí. Àfi bí àgbépọ̀n gbèrú. Ẹ wọn ò gbọ́ tààràtààrà. Ó dàbí pé kinní àwọn nẹ́tíwọ̀kì kò kílíà dáadáa. Ẹ ń ṣe kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀. Àló? Àló? Àní gbogbo ẹ̀ kàn ń dán bí ìgbà tí nǹkan bá ń dín kàrà ni. Ẹ ò ń gbọ́ báyìí. Ń gbọ́.
Ó dà pé nǹkan kan mú ẹ ṣá. Nǹkan kan mú ẹ ṣá. Kí ló ń bá mi sọ? Ó dà pé ó ní òkú. Ó ò tún lè ṣe àbí?
Mi ò ṣe.
Ok.
Owó tó wà ń bẹ̀.
Ilẹ̀kẹ̀ má já sílé má já síta. Ó ní nǹkan tó máa já sí. Nígbà tí máa bọ́ sí gbòòrò tí mo bá máa ọmọ gidi tí mo bẹ̀rẹ̀ sí ná wọn lójú méjèèjì ojú àjà.
Wọ́n fi fẹ́ràn lọ́jà.
Ó dà pé ó mọ̀ mí ṣá. Ó dà pé
Kí ló fẹ́ ṣe tó bá ti gbà sẹ́ẹ̀ta máa ṣe bí olórí.
Gbogbo wèrè tó ń ṣe yẹn máa jọ ẹ lójú sí.
Ìbọn báwo? Ìbọn báwo? Ìbọn ìbọn kì. Mo lẹ ti rí ìbọn. Mo lẹ ti rí ìbọn.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin mo lálàá ni, lálàá, àlá ni.
Ẹ ṣe ní má làálàákàlà. Ìgbà tó yẹ kó rí chair ilẹ̀ sùn sí. Tẹ́ bá fẹ́ sùn, ẹ dẹ̀ wọnú ilé lọ. Kò sẹ́ni tó disturb yín pé kí ló dé tẹ́ ṣe sùn. Ẹ dẹ̀ lọ lie down, ẹ jẹ́ kọ́pọlọ yín settle. Orí chair yìí ó máa máa ṣe oríṣiríṣi fún yín.
Ẹ̀yin ó tiẹ̀ yẹ kẹ́ mọ̀ pé èmi èso lẹ́nu iṣẹ́ bẹ́ẹ̀. Ẹ rí ó dàbí pé afẹ́fẹ́ tó fẹ́ sí mi lérí ìjókòó ni òun ló mú orúnkún mi tó ń fi gbé mi lọ yẹ́.
Ẹ wò, sister mi rèé o, wọ́n máa bá a gbé mi bá ẹ̀ sìn. Wọ́n mọ̀ mú wa, má dàbí pé wa o. Sister mi, babaláwo wa.
Ẹ ṣe plumber introduction ìyẹn náà ẹ̀dá ìyẹn ẹ pẹ̀lẹ́. Ó dàbí pé mo ti rójú yín èrè.
Èmi. Níbo?
Ojú àlá ní ọ̀jẹ̀ kì í ṣe rí.
Ẹ wo, ó ti yé mi. Oorun yẹn ṣì wà lára yín. Ẹ ṣáà wọlé lọ kẹ́ lọ sùn. Sẹ́ni tó ní ẹ má
Èmi sùn.
Ọ̀pẹ sleeping on the duty is a senseless of humanity. Èèyàn gbọ́dọ̀. Ah ah. Ẹ̀gbọ́n ọ̀gá. Ah ah. Ẹ̀gbọ́n ọ̀gá àtọ̀gá. Ńṣe ni wọ́n fi gbogbo nǹkan jọra wọn. Wọ́n fojú jọra wọn. Tí ọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn kẹ̀ pọ̀ ju tiwọn lọ́rùn àyín. Àmọ́ eléyìí nà wọ́n tán fi jọra wọn bákan náà. Ah, Ọlọ́run dá wọn dáadáa o. Bóyá wọ́n tẹ mọ́ ẹ̀yìn àwọn Ìyábọ̀ àti Dúpẹ́ jẹ́ ìsìn. Ọlọ́run dá wọn dáadáa lọ́dọ̀ wọn. Ah.
Ah, o ṣe ọkọ mi. Ah, ọmọ atọ́jú ìwọ náà. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi, ọmọ atọ́jú ẹ̀yin náà lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sàárè yìí o, mi ò ní fojú sunkún ẹnikẹ́ni lágbára Ọlọ́run. Ẹ máa máa dálé ẹ̀ níjà wálẹ̀ ní agbára Èdùmàrè. Ṣé wàá rí ìwà àtọkọ èṣù níyà yìí?
Àmín.
Ẹjọ́ pẹ́pẹ́ fúnra yín báyìí. Tẹ bá ti ń bí ọkùnrin àbíró báyìí, bẹ́ẹ̀ máa bí obìnrin àbíyè fún mi tí wọ́n máa gbọ́mọ yín sẹ́yìn báyìí lágbára Ọlọ́run. Ó ṣe ọkọ mi, kú gbogbo gbà.
Ẹ oúnjẹ ọmọ ni kò dé ní kan lẹ́nu yín lágbára Ọlọ́run.
Ó dá ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́ o.
Àwọn wà, ó yẹ ká jọ wá síbí báyìí ni, but ó léèyàn kan tí mo bá sọ̀rọ̀ pé bóyá ó lè bá wọn ríṣẹ́ tó ibẹ̀ ló lọ. If not, èmi àti wọn ò bá jọ wá síbí báyìí.
Ọlọ́run àdẹ̀gẹ̀ kó pọ̀ sí lágbára Ọlọ́run. Èsì ayọ̀ báyìí la máa gbọ́ lágbára Èdùmàrè. Ah, ọkọ mi, ojú èmi tì mí.
And kí ló dé tí wò ó ti padà sí school? Everything ṣáà ti set, kí ló ń dúró ṣe lè?
Mo ń lọ next week, mo ṣì ń wojú mọ́mì lọ́wọ́, mo dẹ̀ ń jó oúnjẹ wọn. In fact, mo ń tọ́jú wọn lọ́wọ́.
Wọ́n má wojú mi, oúnjẹ ló ń jẹ. Ah! Àwọn eléyìí jẹun. Wọ́n bá ti ń dín dídín, wọ́n máa bọ bíbọ̀. Wọ́n bá ti ń bọ bíbọ̀ báyìí, wọ́n máa yan yíyan ni. Àwọn eléyìí jẹ, wọ́n jẹ ilé àgbájé.
Ẹ ṣe bówó ẹ̀gbọ́n mi ni mò ń ná.
Ah, àánú ẹ̀ ò ṣe mí. Wò ó, by the time tó bá fọ́n, tó fọ́n ká.
Máa mu slimming tea.
Wọ́n ti mọ̀ ń pa ẹ̀. Kíní yẹn náà ni, wọ́n á ní àmá mú tọ̀. Sábà mi gẹ́tò mi, èmi ò rí slimming tea mu.
Ọmọ mi báwo? Ṣé alẹ́ kan yìí ni?
Omi ni kó bá mi mú bọ̀, mi ò ní pẹ́. Nǹkan tí mo bá yín gbé wá rèé o. Rọra.
Tó tún rí báyìí. Gbogbogbogbogbò wọn. Yàrá mi ló ń lọ wá títa lẹ́jọ́ ni. Èmi mo lẹ́rù mi. Ah, ọkọ mi ò ṣe o. Mo máa kẹ̀wọ̀ náà, ilé ìpọ̀.
Àmín.
Ah, ṣé mo dúpẹ́ o. Ayọ̀ yín á bá mi dùn yín nú láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run ọba. Ẹ ṣé léyìí, ó tiẹ̀ máa kó rẹ̀ lọ.
Má dá táyà jọ àyín, má dá táyà jọ àyín, kò ní gbọ́. Má dá ọ̀rọ̀. Ìgbà mélòó lèèyàn fi sọ kíní fún pé wọ́n kó àwọn tọ̀dọ̀.
Ọ̀tá fà sókè yìí ló borí ọlẹ́nìkan ò rí ẹ. Ogun bá jẹ́ lọ.
Ìwòyí àná náà ló pè mí. Mo sì sọ fún pẹ̀tọ̀ ẹ̀yìn kọ́ bá kábíyèsí ọba Ajínẹsẹ̀ kọ́ bá wọn sọ̀rọ̀ gbogbo ohun tí ọ̀rọ̀ ẹ bá kú jẹ́ fi ọ́ padà, fi ọ́ padà. Ẹ sọ pé talẹ́talẹ́ lè rìn báyìí.
Ẹ wò, èmi gan mọ̀ pé máa pẹ́ tó yẹn. The traffic was much.
Ẹ̀gbọ́n má lọ jẹ́ pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lọ́dà yín dúró.
Exactly. Ah.
Kí ni ẹ tí èmi àti.
Ó ti tó ti tó. Mo ti mọ nǹkan tẹ́ fẹ́ béèrè òun rè. Nǹkan tí mo bá yín rà ní. Kí ni ṣí ló ń pè? Abuja ni mo ti order ẹ̀.
Irọ́ ni. Kí lè sí?
Yes.
Ah, ṣé yóò fèdè Òṣogbo pẹ̀lú àwọn ọmọ? Kí lè sí? Ah, ó tọ́ màá ní. Ah, ṣé mo lè gbọ́ ṣe o?
Ah, why not? Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́.
Ah, ọmọ dá yáyí yáyí ló sọ.
Mo ti mọ̀ pé bá láìkẹ́. Ṣé bébì mi ti dé?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ah. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín tó sì ṣe yín láǹfààní.
Ẹ má worry. Ṣé torí nǹkan tí mo rà fún yẹn tí fẹ́ máa ṣe mo bẹ́ẹ̀ yẹn máa ń ṣe náà? Ẹ má worry, ẹ má sọ anything. Ṣùgbọ́n ọkọ mi ti wà lé. Mi ò fẹ́ gbọ́ ẹ̀jẹ̀ nǹkan tẹ́ fẹ́ jẹ́ kẹ́ wà ókè.
Ẹ wo mà.
Baby! My love!
Ọlọ́run àbí títí di.
Ènìyàn tó gẹ̀ṣin lówó ẹ̀jọ̀ nígbà tẹ́lẹ̀ jẹ́jẹ́ lẹ̀ṣin lọ.
Ẹ́ mo bá tiẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ.
Ènìyàn ló gẹ̀ṣin lówó ẹ̀ṣin oníkà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Iná lálẹ́ pa forí gbálẹ̀
Padà.
Ẹ wò, ẹ má jẹ́ ń jókòó ọ̀gá, ẹ má jẹ́ ń jókòó. Ṣé rí bó bá ní ẹ̀ṣẹ̀ kan tí mo ti ṣẹ̀ yín tẹ́lẹ̀, ẹ wò, ẹ foríjì mi, ẹ ọ̀hún ilé yín ilé. Ṣé rí ìtọ́jú tó tiẹ̀ wá wà nínú ilé àyín ọ̀pọ̀ ju tílé tẹ́ni lọ jókòó kí n padà gbé ètò rọ̀ sí ni lọ.
Bàbá, àgbà ti dé. Ṣẹ́rí ìgbà tọkọ mi kọ́kọ́ sọ fún mi pé àwọn fẹ́ jẹ́ kí n máa lọ. Kọ́kọ́ rò pé ṣọ́ fẹ́ dínà jíjẹ mọ́ yín lẹ́nu. Wọ́n dẹ̀ ní rárá. Ìgbà tí wọ́n máa give reasons mo rí pé lóòótọ́ ni nǹkan tó sọ. Ti dàgbà. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ ṣe wàhálà púpọ̀ jù.
Bàbá, ẹ má ṣì mí gbọ́, okay? Mo sọ pé ẹ ṣe mí, you didn't do anything wrong, okay? Mo kàn feel pé àgbà ti dé, ẹ dẹ̀ need láti sinmi. Stress yourself less, go and rest.
Ẹ wò ẹ, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni.
Ọ̀rọ̀ yẹn gan lẹ ṣe parí yẹn. Nítorí ọ̀nà ọ̀fun yẹn gan ni mo ṣe feel pé àsìkò ti tó kẹ́ lọ sinmi. Ẹ má worry, èmi ti bá yín ṣètò owó kékeré kan tó lórúkọ. Tí mo bá ti fún yín lówó yẹn, tẹ́ bá ti délé, bóyá ṣọ́ọ̀bù kan lè máa rọra gbà níwájú ilé yín, ẹ máa rọra máa tajà ńbẹ̀, ẹ jáde nínú yàrá, ẹ bọ́ sínú ṣọ́ọ̀bù, ẹ kúrò nínú ṣọ́ọ̀bù, ẹ bọ́ sínú yàrá. You need to rest, okay?
Báwo ni ṣe ká? Mi ò fẹ́ jẹ́ kẹ́ ẹ rọ́kọ mi bí èèyàn burúkú. Interest yín gangan ló wà ní heart our méjèèjì. Ìgbà yín ti dé. A dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan ṣe hàn létí torí pé kẹ́ wá jẹ́ kẹ́ máa secure àwa. Kí ẹ̀yin náà kí àlàáfíà yín máa ṣe fíafíà. Inú ìdá tí wà ní kẹ́ rest dáadáa.
Ẹ wò, ẹ ṣe rí, ó bá jẹ́ wípé ẹ dákun nítorí ọ̀nà ọba, gbogbo ọ̀nà tí ń bá gbèsè ọ̀gá, ẹ bá ń bẹ̀ wọ́n pé wọ́n dáríjì mi. Ṣe rí tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi iṣẹ́ kún iṣẹ́ fún mi ni, ara mi sì lè kókó ju tẹ́lẹ̀ lọ, mo lè ṣiṣẹ́. Ẹ wò, iṣẹ́ wà lára mi, ẹ bá jẹ́ ń ṣe iṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀.
Ẹ ṣẹ̀ wá bàbá, ẹ ṣẹ̀ wá. Ọ̀rẹ́ ẹ máa wà òkè. Ìgbàlódé bàbá ní rárá.
Àgbà díndàyé, ọdún mélòó ni mí?
Ah, baby, ṣé ó dẹ̀ rò pọ́ tí tòun yìí ti pọ̀ jù? Eh? Anyway, mo ti ṣetán.
You can go to bed. Mo wá ready mo join.
No, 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 no. I need you in bed. Come on. Gbogbo àwọn ọkùnrin tí mo mọ̀ wọ́n ti sùn pẹ̀lú ìyàwó wọn at this time. I just want you.
You just see that? Mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni that women are like children. When you run after them, they leave you. When you leave them to be on their own, they come after you. You know what? Mo bá fẹ́ wo ṣe fún. That's when I'm gonna do this. So you can actually go to bed. Tó bá dẹ̀ wù mí ni, tó bá wù mí, I'm gonna come on bed and give you one last chance. Tó bá wù mí ni, okay? So you just go to bed. If I want to, I'm gonna come to you. If I don't want to, so be it.
Are you joking?
You're serious.
Daddy, ẹ pẹ̀lẹ́. Mo ti ṣàgbọ́yọ̀ tán, yóò dìde kẹ́mú.
Màgbó, màgbó kankan mọ́ yẹ.
Ṣé rí bí ìbámu kìíní kò ní lọ.
Wàhálà mi já sọsọ lórí àgbo ẹjọ́.
Sọ̀rọ̀ mi ti yé tí mo mu náà kò kúkú sí ìpadà lórí àìsàn ọ̀hún tí làgbo ọ̀hún sì korò bí jogbo. Ó Àrẹ̀mú fi mí lẹ̀.
Mímu tó ti yín bẹ̀ tẹ́ bá wá mú náà kò ní lọ. Ẹ wá gbìyànjú àti mú. Sọ̀rọ̀ mi yé, èmi mọ̀ pé lágbára Ọlọ́run tẹ́ bá mú ara yín máa yá. Àlejò ní ó mà dé ló máa kó nílé. Tó ti yín bẹ̀ yẹ dìde kẹ́ mú.
Ọ̀rẹ́ ọkọ mọ̀ pé èmi ní ìṣèyàn bẹ́ẹ̀. Ẹsẹ̀ tí ń dùn kókò òun ní lébi pa èmi á.
Ẹ bá mi, èmi náà mọ̀, mo rí èèyàn tẹ́ jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àìsàn náà ni, àmọ́ ẹnì kan tó ṣẹlẹ̀, ẹ dìde kẹ́ tiẹ̀ mú. Ẹ dìde kẹ́ mọ̀ fún ìjọ. Ẹ bá mú tán kọ́ lọ bá yín sí ráìsì.
Ǹjẹ́ rẹ́sì.
Ètò ti ráìsì. Ẹ bí wàá ṣe kí sáré lọ bá yín rà màlà wọn fagbà. Ẹ má tún bí, ẹ má bí, ẹ má bí.
Sister mi.
Àbúrò.
Mo máa rí pé ẹ concentrate lórí movie yìí gan.
Ah, story náà wà very very captivating.
For real? Ó ga. Ẹ̀yin àtàwọn fíìmù yìí ṣá.
Ah, no, wọ́n very very educative. Jerry, color combination aṣọ àwọn báwo is very superb. Àbúrò, ara ẹnìkan ló sẹ́ẹ̀dì. Mi ńkọ́?
Ah, kò sí ọmọ lọ́ba mi wò mọ́, màá mójú mi débẹ̀ ló wà ń tàn sí. Tẹ bá need anything, bóyá kẹ́ wọ kitchen kẹ́yìn náà lọ kẹ́ lọ enjoy, jẹ́ ká jọ máa wo movie yìí.
Wọ́n ìwọ ló ní kitchen ẹ̀.
Ah, àjọ ní ni.
Okay, wàhálà kan tó ìgbé jẹ́ kí n àmà. Máa pọ̀ sí.
Hey, mo ti gbọ́, ẹ̀yin àtàwọn movies yìí ṣá.
Má tọ̀ ọ́.
Ó ga.
Sister mi! Sister mi, ẹ má lọlẹ̀ o! Sister mi! Sister mi! Ọba! Sister mi! Omi o! Ẹ bá mi gbọ́ mi o! Mo kú o! Sister mi! Sister mi, ẹ bá mi gbọ́ mi omi omi!
Ènìyàn
Sir, in addition, Mrs. Thomas, temperature wọn ṣì high.
Seriously? That means pé a máa need láti add bí paracetamol. Nǹkan tó máa ṣe ni pé wàá make sure pé ó check ẹ̀, kọ́kọ́ check ẹ̀, tó bá rí pé temperature yẹn high sí. So jẹ́ add àwọn eléyìí náà so that a lè rí. Make sure pé ó padà check ẹ̀ o. Then boy tó wà ní ward 2 yẹn, make sure pé ó check ẹ̀. Wọ́n níbọ̀ yẹn wúkọ́ gan, ṣé kò sí?
Like seriously.
Okay, check ẹ̀. Yeah, so, madam,
Sir.
Ṣẹ́rí, ó surprise mi gan, why tó fi jẹ́ pé sìn lẹ̀ ṣe ń gbé madam wa?
Ah, doctor, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn gan ṣẹlẹ̀, èmi àti wọn la jọ ń wo film. And kò sí nǹkan kan tó ṣe wọ́n prior to that time. Wọ́n dẹ̀ ṣe slum yẹn ni mo gbé wọn wá síbí báyìí.
Nǹkan tá à ń sọ yìí, ó serious ju bá ṣe ń sọ yìí lọ, because from the result of the test táwa ṣe, ó fi hàn pé.
Ẹ ṣe wá kókò báyẹn. Nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín, ẹ sọ fún mi, ẹ jẹ́ kíyàn kankan gbọ́. Ẹ kí lẹ lè ṣe? Ọkùnrin á lù yín, á mú yín bí bàrà, á lù yín tán, á tún kí yín mọ́lẹ̀. Ẹ dẹ̀ ní kí lẹ fẹ́ ṣe sí i.
Pé ojú náà kọ́ lè wòrán wò ó. Bẹ́ẹ̀ tágbára mi bá kà ní mo fẹ́ dà lóhùn padà.
Ẹ lẹ fi wá bá débi tí gbogbo ẹ ti ń já pọ̀.
Ǹjẹ́ tó fura?
Wọ́n ní pẹ̀lú àwọn oògùn àtàwọn abẹ́rẹ́ tó ń fún yín, everything máa wà okay, ó dẹ̀ máa padà sí normal. Ga o. Báwo ṣàlẹ̀ ṣáà ṣe ń fi o?
Ó bẹ̀ tán.
Ẹ pẹ̀lẹ́, kí lẹ máa wá jẹ? Ẹ máa wá nǹkan jẹ ọ, máa gẹ̀ẹ́tì.
Ọkàn bẹ́ẹ̀ láyé ẹ̀dá. Ojú mi tó.
Ṣé o kò sí oúnjẹ tí mi ò tí fi lọ láti jẹta? Wàhálà àwọn jẹun jẹ lọ sọ fi táwọn bá rí jẹ́ kí n lọ sí.
Èmi. Ẹ gbọ́, bàbá mi.
Bẹ́ẹ̀ ni, àárò rẹ̀ ń sọ mí, mo wá ní kó bá mi rán ni pè ọ́. Àmọ́ inú mi dùn pé mo pè ọ́, ó sì jẹ́ mi. Ọmọ mi kọ̀rọ̀ sí wọn náà lẹ́nu. Ọ̀kàrẹ̀lẹ̀.
Ṣé torí ẹ̀ lè ṣe wá kọjá ní sí tẹ́lẹ̀ mi jẹun?
Àmọ́ ní báyìí mo ṣetán àti jẹun tẹ́ ẹ bá gbé fún mi nígbà mo ti rí Dénìkẹ́.
Ṣé pé ṣetán àti jẹun báyìí sí? Ẹ kí lè wá fẹ́ jẹ báyìí sí? Bí a kì í sáré báyìí lọ gẹ̀ẹ́tì.
Ọ̀kadà.
Ẹ kò sí wàhálà. Ẹ jẹ́ kí sáré lọ sí lọ báyìí àmàlà ẹ jẹun lọ. Ṣé pé máa padà jẹ àmàlà báyìí sí? Ẹ jẹ́ sáré báyìí gẹ̀ẹ́tì wọn. Ṣé kí n ra omi náà sí?
Ọ̀kàrẹ̀, adúpẹ́, adúpẹ́. Wò, mo fẹ́ rán oníṣẹ́ kan, mo ṣe rán ní pé ọ́.
Iṣẹ́ wo lẹ fẹ́ rán mi àti pé ta lẹ fẹ́ rán mi sí?
Èmi ni.
Ó lè jẹ́ yín.
Kí ló dé tí ò lè jẹ́ mi? Ah! Igbó tá a bá fògùn ọdún wọ́, ọ̀nà tá a bá fògùn ọdún tọ̀, téèyàn bá rẹ́rìn bẹ̀ téèyàn bá padà sólè wọ̀ ni.
Ó léèwọ̀. Ah! Mú bá kí olórí burúkú wò nìyẹn. Ó léèwọ̀. Nǹkan tó wà níbẹ̀ gan ju èèwọ̀ lọ. Ah! Ní ìtí fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bó ṣe máa lọ ṣe mọ́. Kò lè work.
Fájì olórí burúkú wò ni. Ṣé nígbà tí mi bá wúlò fúnra mi àtàwọn ẹbí mi mọ́?
Ẹ̀ẹ́, báyẹn ni o ti jẹ̀gbádùn, o ti má dùn bẹ̀. Ewúrẹ́ yóò tán, ó wá fọ́gbà yán. Àbí? Kò lè work sẹ́. It is either you continue or nothing more.
But let me tell you something. Whatever it is you are thinking about, I am not bothered. All I'm telling you is I am over and done with this.
Oh, fine. No problem. Kò sí wàhálà. Sórí tó bá ti lè ṣe mọ́, kò sí wàhálà. Èmi gan ò ní hesitate láti stop gbogbo care mi lórí ẹbí ẹ̀. Lórí ìyàwó mi débi pé fúnra rẹ̀, ìwọ fúnra rẹ̀, màmá yín àtàwọn àbúrò ẹ̀, ó ti kú. Ó ti dópin. Mo pé torí Ọlọ́run ni mo ṣe ń ṣe ni. Torí tiẹ̀ ni. Ó ti tán nìyẹn and that's the end. The ball is in your court. If you want it to continue, you play to my game. If you don't want to continue, so be it.
But how can you be so callous?
Callous is an understatement.
Made my point.
Òṣìkà tẹsẹ̀ mọ́rin, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé ẹ̀dá.
Báyìí mi. Èmi nìkan tán. Yóò ló ti rò gbogbo ilé.
Àtìgbà tẹ́tí máa ń sọ ọ̀rọ̀ rẹ̀ yín tó wà ní Dubai ni mo ti mọ̀ pé ẹ wish láti lọ sí Dubai.
Thank you so much. I'm so, so excited. Honestly, mi ò lérò nǹkan báyìí rọra mi in the next 2 years. Thank you so much.
Kò tó pẹ́. Mo sọ fún yín pé kẹ́ má máa dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé mọ̀ pé ẹ̀yin lẹ sọ fún mi páyé dùn kí n máa bọ̀? You're my sister and everything is for you. I can do anything for you. Yeah. Nípa ti tíkẹ̀tì yẹn, máa email ẹ̀ sí yín. You're good to travel for next week.
That early?
And kẹ́ mọ̀ bẹ́ ṣe máa lọ bá mọ́mì yín o, bóyá ẹ máa fara yí wọn fọ́jọ́ kan àbọ̀jọ́ 2 kẹ́ tó travel.
Wo wo wo, kò sáyé ọjọ́ 2 àbọ̀jọ́ 3. Just one night ni màá lò pẹ̀lú wọn. A lè padà wá kí n lè bẹ̀rẹ̀ sí fún àwọn ọ̀rẹ́ mi, kí n ṣe irun mi, then kí n bá ọ̀rẹ́ mi ra a few things tí màá gbé lọ. Ọ̀dọ̀ ẹ̀ ni màá dé sí.
Ó lè tó yẹ.
Ah, ah, thank you so much. Thank you so very much. Thank you. Ah, I'm so glad. Ah, èmi náà.
Ó dà pé nǹkan kan ṣe ẹ́, o mọ̀ ètò kan nú ọ̀rẹ́ òṣì ọ̀rọ̀ wo ló ń bá mi sọ? Báwo lè máa sọ fún pé sísẹ travel o mọ̀ sí? O mọ̀ sí, o dẹ̀ tún sọ fún mi.
Jọ, kí ló ń kọ́ ẹ lára nínú ọ̀rọ̀? Ẹni tá à ń sọ yìí, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. She's my sister, for crying out loud.
Inú ìwọ ló máa ṣàlàyé fún mi, èmi ò mọ̀.
She's my sister. Wọ́n ní láti travel. Àwọn kan ò fún ọwọ́ plan ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n lè sọ pé kí n bẹ̀ ẹ́. Jọ, kí ló fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí?
Ó bẹ̀ mí, ó bẹ̀ mí kí n má bínú. Mi ò rò kórìí ẹ pé ọpọlọ ẹ ti lọ, o mọ̀ ètò kan nú ọ̀rọ̀ ẹ. Ah, ìgbà tí ẹni tó máa bẹ̀rẹ̀ sí gbé inú ilé wa, ṣé èmi àti ẹ̀kọ́ lájọ mọ̀ sí?
Orí ẹ̀ ti dàrú. Mo tiẹ̀ ń sínwín.
Baby!
My baby. O ò gbádùn rárá.
Bíbí mi, kẹ́kọ̀ọ́ yẹ ẹni tó bá ní ìjọ wọn ni tó bá ní ìdí sísà wá sọ fún mọ́mí ẹ pé kó bí ẹ̀gbọ́n fún ẹ. Pàtó láwọn ẹ̀ ti pèsè obìnrin fún wọn yẹn. Ẹ wọ́n lè nìkan fún wọn, wọ́n sì lè bá kúrò fún ẹ. Kí ni wàhálà? Ṣé kò ẹ̀ ní?
Babaláwo fi. Babaláwo fi.
Ọ̀gá sà. Ẹ sà. Ẹ rọra o. Àrìnà kórè o. Àkòyà ibi o. Ẹ gbọ́ sà. Díẹ̀ díẹ̀ o. Ọ̀gá, díẹ̀ díẹ̀.
Tá a ṣe lè fẹ́ bòdò tí ò nírun ènìyàn náà lènìyàn yóò máa jẹ́. Ọlọ́jọ́ òun kò lọ.
N tó mú ọ̀gá ṣe di onígbìrìgbìrìgbìrìgbìrì a jẹ́ pé wọ́n ń kánjú ni wọ́n fọlọ́run sọ yín o. Àrìnà kórè o. Àkòyà bí. Àrìnà kórè, àkòyà ibi.
Ó yá wẹ̀rẹ̀ ṣá. Kí ló ń wọ́ọ̀rì bọ̀bọ̀ ìṣá? Àwa ló fi ń ṣe káàdì. Ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí. Ló ṣe òtán. Ó yà wá fò kiri ẹ̀ nà.
Mi ò lè fò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí ló mú ẹ gangan? Kí ló ṣe ẹ gangan? Ibo gangan ló ń sá lọ?
Èmi náà láì jẹ́ nǹkankan, mo kò rí pẹ̀lú nílé mi ló jẹ́ kí èmi náà sáré.
Ìwọ ò mọ ibi tó lò rẹ̀ ń sáré.
Mi ò mọ bó àwọn ẹjí lé mi yẹn náà dà.
Ọba àyà ẹ̀ bóyá a máa bọ́ gbogbo ẹ̀rù ara ẹ̀ sílẹ̀. Àbọ̀ òyà tó ti bá bọ̀ náà.
Mo ti ń bọ̀.
Bọ́. Mo ti sáré tán báyìí. Mo rò pé ó fẹ́ wọnú ògiri yẹn lọ ni.
Mi ò lè wọ bẹ̀, mi ò lè wọ bẹ̀. Tó tẹ́ sí lé mi náà ló jẹ́ kí èmi náà mú sí.
Ẹ̀ẹ́n, bá ṣe lé ò dáa. Bóyá ìdí mo ṣe ń wẹ̀. Dìde, ẹ báyìí. Ẹgbẹ́. Yé, yé, kò dáa.
Yé! Yé!
Mr. Fẹ̀yìngbàmí, eléyìí tẹ̀ ń ṣe ìkọlù yìí kan, ńṣe lẹ̀ ń ṣe being great. Instead tó yẹ kẹ́ máa dúpẹ́ fọlọ́run pé, "Ah, thank God I'm still alive," ẹ wá ń sọ. Instead kẹ́ máa dúpẹ́, ṣe rí, kò sí ẹnikẹ́ni tá a bí ní obìnrin tí ò ní face one or two challenges.
Èèyàn kéèyàn tó ràdánwò àdótán ni ká máa gbàdúrà pé kọ́lọ́ má jẹ́ àrí, torí gbogbo aláǹgbá ló dánú délẹ̀, àmọ́ èyí tí.
Ẹ̀mí 50-50 chance ni mo ní láti fi ẹsẹ̀ yìí rìn.
Yes, 50-50 chance. But ẹ jẹ́ ká gbàgbọ́ pé kò sí nǹkan lọ́wọ́ lè ṣe. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Miracle can happen at any time.
Ojú rí tó ẹ bá mi rí Ènìyàn ló kẹ́sìn lóró ẹ̀jọ̀ oníkà tẹ́lẹ̀ jẹ́jẹ́ lẹ̀ṣin lọ. Ènìyàn ló kẹ́sìn lóró ẹ̀ṣin oníkà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Foríjalè àgbọ̀n títa ní ta ni ó.
Mummy, ẹ káàbọ̀.
Kúlẹ̀ ọkọ mi o.
Ó ga. Báwo wà lára wọn?
Ara ẹ̀ ti ń balẹ̀. Àmọ́ àánú ẹ̀ ṣe mí o. Wọ́n ní orí wíṣí alóyìn máa jókòó sí o. Àmọ́ oògùn ò tí ì mọ̀ báyìí torí kò ṣe sọ.
Jésù.
Níta máa ṣe tí ò ní gbẹ̀bẹ̀ kọ́ lọ́ọ́ máa jẹ́ àṣẹ.
Àmín.
Wọ́n ní ẹ̀yìn ti kún pátápátá, kò sí àjọsọ yìí.
Mo wà fún wọn lára dá o.
Ó di dandan wọ pálánù wa nìyẹn. Káwa náà ya kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́ bá wa gbé dìde.
Èmi ò fẹ́ jó o lórúkọ Jésù.
Kí ló ń kó fẹ́ jò? Ó fẹ́ máa jó oúnjẹ òṣì.
Mummy,
Láyé táwa yìí ló máa aṣọ ọgbọ̀n kan sọ pé ọ̀fẹ́ jò. Ìtumọ̀
ẹni tó ń fún wa lóúnjẹ. Tí ìbá lọ jẹun mọ́ máa dàbí ẹni tó sì kì ni.
ló ṣe fẹ́ jò. Mo ti ní pọ́blẹ́mù pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ oúnjẹ yìí ṣáná fi ṣí ẹnu ẹ̀ ló wà yìí. Fọwọ́ kan kó tó gbalé ọpọlọ. Kó wá lọ jẹ oúnjẹ òṣì ẹ̀ ń bẹ̀.
Fóònù ẹ̀ ring.
Ah, baby, bá mi wojú ẹ̀ wẹ́ni tó ń pè.
Báyọ̀ or something. Báyọ̀ ni o.
Ah, bá mi gbé.
Jẹ́ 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 wá ná wá ná wá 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 ná. Kí ni gbogbo eléyìí tí mo rí inú báàgì yìí? Gbogbo àwọn ẹrù táwọn tó wà káàkiri tó gbà lọ́wọ́ mi. Ó ní mo rí nínú báàgì yìí náà. How come?
Ó yà ẹ́ lẹ́nu. Ó yà ẹ́ lẹ́nu. Àbí? Ìwọ ò mọ̀ pé ẹni tó bá ti tajà erùpẹ̀, wọ́n ti di jọjọ kó bá wọn náwó òkúta. Ìwọ tàpá sókè yìí jókòó rí. Ó mọ̀ pé bàbá yóò bá rí ọmọ ọdún mú ọ lókè.
Madam, ẹ kú ìjókòó. Ṣé ẹ bínú pé mò ń dà yín láàmú? Ẹ má bínú. Ká tó wọnú kùnkùndùn ọ̀rọ̀, kí ni jíjẹ, kí ni mímu?
Mi ò jẹun kankan, mo wà okay.
Ẹ fẹ́ jẹun lọ́dọ̀ mi?
Ah, rárá o, mo wà okay.
Ó dáa. Ọ̀rọ̀ Ọlọ́run kan ló sọ wípé ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. N ò sì fẹ́ kí n lẹ́ṣẹ̀ lọ́rùn tí n bá kú tán, torí ó ṣeé ṣe kí n má rojú rere Ọlọ́run. Ìdí nù tí mo fi pè yín, tí mo fi fẹ́ sọ ohun tójú mi rí tó wà nínú mi tó lóyún síkùn mi látijọ́ yìí. N ò sì fẹ́ kí n kú sínú ẹ̀ṣẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá rántí lọ́jọ́ kan tí ẹ jáde, tẹ́ ẹ wọlé dé lálẹ́, tẹ́ ẹ bá mi ra kílìṣì bọ̀ wá. Mo ní mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín lálẹ́ ẹjọ́ náà. Àmọ́ torí ìfẹ́ ọkọ yín pé ó ti délé ṣáájú yín tó wà lọ́kàn yín kò jẹ́ ẹ gbọ́. Ńṣe lẹ ṣe wàdùwàdù wọnú ilé. Ọ̀rọ̀ náà wá kápá pọ̀ débi wípé òun ló ṣokùnfà bí ọ̀gá ṣe lé mi kúrò nílé ọ̀dọ̀ yín tí n ò fi bá yín ṣiṣẹ́ mọ́.
You can imagine. Your shape is out of this world. And ìlú doesn't take me anything to use my right here.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sà.
Kí ló dé?
Ẹ̀yin ẹ má bínú sà. Ẹ̀yin, mo ní kí n sọ fún yín pé mẹ́kù ó ti gbé ọkọ̀ dé ni.
Ìtúrò yẹn lẹ́sẹ̀ lè kọ́lẹ̀. Ẹ kò ní ní jáwé ní ẹran. Kí ló tẹ gọ̀ báyìí? Ṣé bá gbàlagbà ní?
Ẹ dákun náà fọlọ́n bẹ̀ yẹn, má bínú. Wọn ò mọ̀ pé aago fàájì ni wọ́n bá.
Fàájì olùṣí lẹ ṣe kiri. Ṣé ní ojú tí mo ti yẹ kúrẹ́? Ìjẹ́ náà lọ.
Ẹ kú ìjókòó.
Abẹ́ yìí ṣùṣì. Yẹ kí yàn. Come, babe. Wàhálà wo ni? Kó bá in what way? Yóò kó jọ. Èmi gbọ́ sọ́wọ́ sí ẹ̀wọ̀n òbí dá. Fún yẹn ò lè dún lẹ́nu ẹ̀.
Sister mi ti pa mí.
Jùlọ kọkùnrin kan náà máa gorí ọmọ ìyá kan náà, ègún ni nílẹ̀ Yorùbá. Nígbà tẹ́gbọ́n yín ó kó tí ó rò, àánú wọn ṣe mí. Wọ́n ní ọkọ yín ní táwọn bá kọ̀, táwọn ò bá ṣeun táwọn ní káwọn ò ṣe mọ́, àwọn ò lé yín kúrò nílé gẹ́gẹ́ bí ìyàwó. Àti pé pàápàá àwọn làwọn ń gbọ́ bùkátà lórí ẹ̀yin àtẹbí yín, gbogbo ẹ̀ bá dópin. Ẹ̀gbọ́n yín ò sì fẹ́ kẹ́ tàràkà, kò fẹ́ fi lé ọkọ lẹ̀. Ló bá sọ ọ́ di sónú ẹ̀kú àmúmọ́ra, ló fi di mọ́lí tí wọ́n ń ṣe lọ ṣe lọ.
Abájọ tí fàyè gbà mí ṣe insist pé kẹ́ kúrò lé. Bàbá, iná ti jó mi. Mo dárò, mo dárò bàbá. Iná jó mi. Mo dárò. Iná jó mi. Bàbá, bàbá, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Pẹ̀lẹ́ bàbá, mo ti gbọ́. Mo ti gbọ́. Pẹ̀lú bí mo ṣe fi ní tó ẹ tó wá o. Torí ẹ̀ mo ṣe sọ pé kí sísá mi kúrò nínú wa. Bẹ́ẹ̀, wọ́n fi mọ ara ẹni nìkan fi bá yìí sísá mi jẹ́. Èmi fojú ọwọ́ bá ẹ̀, ìwọ fi ẹ̀yìn ọwọ́ tàn mí. Èmi ni mo rán àwọn pípù yẹn sí ẹ̀, mo ní kó pa ẹ́ lápátáyé. Mo mọ̀ ní kí sísá mi fi lélẹ̀. No. Ah!
Ẹ gbàgbọ́ pé o mọ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Do you think I'm joking? Do you think I'm joking? Mo ti gbàgbé pé tá ló bá lọ àbọ̀ bọ̀, àbọ̀ ló dé báyìí. Kọ̀kọ́ tó ráwọn guys yẹn sí ẹ. I wish they could just do more. Ó yẹ kó bá mi ṣe é jù báyìí lọ. Mo fẹ́ pa ẹ́ lápátáyé. Ìwọ!
None of this is my fault. Ṣe ló lò mí o.
Àfọwọ́fà ẹ̀ ni o.
Mo ti mọ̀ pé ṣé ló máa parọ́ mọ́. Sọ fún mi, láti ìgbà tó ti bá sí sámi lájọṣepọ̀, òun fẹ́ lómi ṣe ta. Tell me.
In my region, rò pé ní tọkọ àti ìyàwó bá fẹ́ra, gbogbo ìgbà tọkọ bá pè ló gbọ́dọ̀ jẹ́.
Tí wọ́n bá ń dá mi lóhùn.
Ṣé ẹ lọ? Ojoojúmọ́ ayé yìí ó mọ̀ ju sex lọ. Tó bá jí mi múlẹ̀ ni wọ́n jí mi mú abẹ́bẹ́. Ìgbà mi wà ló fẹ́ ṣe ìdí wẹ́tà pé wàá sọ mí mọ́ bẹ́ẹ̀. Ṣé mo jájá ní ìyàwó ẹ̀ jọ? Yóò fẹ́ kú mi pa ní gbogbo ẹ̀ ti jápọ̀, yóò fẹ́ pa ayé mi jẹ́ ni. I hate you. Look, I don't regret it one bit. I don't regret it. I wish I could just do more to struggle your life.
Jọ yarọ. Jẹ́ ká jọ yarọ.
N tí ṣùgbọ́n inú ìgbéyàwó tó dálẹ̀ ní ilé àwọn ọ̀gá mi, òun lẹ rí. Ṣé ẹ wá mọ̀ wípé nínú ayé yìí kò sí ìdílé kan àbí ẹ̀yìn lọ́kọláya kan tí ò ní tàbí ṣùgbọ́n tiwọn? Béèyàn bá ṣe wá mú ṣùgbọ́n, òun ló jáde. Ìbá ṣe wípé gbogbo ohun tí ń bẹ lára ọ̀gá mi ọkùnrin wọ́n fi lọ àwọn àgbà tó nímọ̀ tó lóye, ó ṣeé ṣe kọ́rọ̀ ọ̀hún má já síbi tó já sí, nítorí wípé ọlọ́gbọ́n onílàákàyè àtolóye yóò tọ́ wọn sọ́nà pé bí èèyàn ò bá tiẹ̀ wá ṣerú nǹkan tí wọ́n fẹ́ ṣe, kò ní ṣe sí ọmọ ìyá àbọ̀mọ bàbá ìyàwó èèyàn ló yẹ kéèyàn ṣe sí. Nígbà tí mo tún wá sọ fún màdámù náà pé tọ̀, bó ṣe rí bó ṣe rí rèé o, ká láwọn fúnra lára wọn ò fi wàdùwàdù, wọ́n ṣe sùúrù, wọ́n gbàmọ̀ràn lẹ́nu mi tí wọn ò fi wàdùwàdù àti àìní sùúrù kúrò lọ́dọ̀ mi. Àwọn náà ò bá má gbèrú ìgbésẹ̀ tí wọ́n gbé hùn débi wípé ọ̀rọ̀ ò wá diṣu atayanyan mọ́ wọn lọ́wọ́ nídìílé wọn. Ní kúkúrú èdè, kò sí ilé náà àbí àdúgbò náà àbí lọ́kọláya náà tí ò ní tàbí ṣùgbọ́n. Bá a bá ṣe wá fi pẹ̀lẹ́ ṣe àbí tá a gbàmọ̀ràn ló lè kó wa yọ nínú tàbí ṣùgbọ́n. Kí ṣùgbọ́n má wá di ṣùgbọ́n ṣùgbọ́n mọ́ wa lọ́wọ́. Mo lérò wípé ẹ rí ẹ̀kọ́ kékeré kan àbí ọgbọ́n kan kọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ lẹ̀ ń pa ìdílé àwọn ọ̀gá mi.
Bàbá, kò ń ṣe ọgbọ́n kan àbí ẹ̀kọ́ kan lárí kọ́. Èmi especially, mo kó ọgbọ́n tó pọ̀ gan-an nínú ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀.
Ẹ̀ẹ́n, ó dáa, inú mi dùn gbà náà. N tá ṣe rèé, ẹ máa wá lọ. Bó bá di ní ọ̀la, ọ̀rọ̀ nípa ẹ̀sìn àti ìbágbépọ̀ ọkọ àti ìyàwó.
Ẹ ò bàbá, ẹ ṣé gan ni sà, ẹ pẹ́ fún wa, àgbà yá dalẹ̀, àgbà ò ní tán lórílẹ̀. Bàbá, ó wù mí kí èmi àti ìyàwó mi ká wà ní ibi báyìí ní ọjọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn àti ìwà láàrin lọ́kọláya.
Kò sí wàhálà, bó bá yé eégún wọn yọ́rẹ̀, ẹ̀yin má ṣàfùrà, bó bá ti tásìkò ẹ̀yin náà kàn sí.
Ó dà sà, ẹ ṣé gan sà.
Ẹ lura yín Ẹ lura yín pẹ́.
Ẹ sà. Àmín sà.